Síbí Gold Event tó ti pawọ́ parapọ̀ láti ṣàgbékalẹ̀
àti Starward Entertainment 2016 Wazobia Africa kalẹ̀ gbà.
Àti láti fi àmì ẹ̀yẹ dá àwọn
iléeṣẹ́ tó pegedé lọ́dún yìí lọ́la.
Lọ́jọ́ kìíní ọdún tá a wà yìí ni ó.
oṣù kẹwàá Ní Manchester.
Níbi táwọn ti máa
gba àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta lálejò Yorùbá, àti Igbo.
bíi Haúsá
Níbẹ̀ láti máa gbé àwọn àṣà Bẹ́ẹ̀
àti ìṣe ilẹ̀ wa lárugẹ. làwọn olórin lọ́kùn òjọ̀ kò ní gbẹ́ ibẹ̀.
Bíi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Akémàǹjì Ẹ̀fí àtàwàdà máa kún bẹ̀ fọ́fọ́.
Eré ọpọlọ Àtijọ́ ìbílẹ̀ kó wa wa.
Dàbẹ̀rẹ̀ kó jẹ̀bù.
Ó tán lẹ́nu.
Ó kù síkù.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ó dọjọ́ kìíní oṣù kẹwàá ọdún tá a wá yìí.
Ní Manchester.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
Tàbí agbátẹrù Wazobia Africa tọdún yìí.
èyí náà fẹ́ ṣe Ẹ lè pè síbi Gold Event 07 283 Lórí ímeèlì wọn at .co.uk.
sórí ẹ̀lú ẹ̀ ló wọn 438 306. Síbi Gold Event AOI Abba.
2016 annual Wazobia Africa tọdún yìí.
Ó ti máa dùn jù àfi bí ewé ọ̀dọ́dọ́.
Ẹ gbà bẹ́ẹ̀.